Ẹni tí wọ́n fi táwọn mùsùlùmí tí a fẹ̀sùn kàn pé ó ṣe báyìí, ó ṣe báyìí, tó gba ayé mà síta lọ́lọ́run. Àwọn adé àyín lónìí, wọ́n ní kí kò sí ẹjọ́ kankan mọ́. Kí ni tí ó fà á àti pé kí lè rí sí?
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ayin Ànábì wa Muhammad, gbogbo àwọn tí wọ́n bí wa tí wọ́n bẹ níwájú Ọlọ́run, láwọn tí wọ́n ṣiṣẹ́ ìlú yìí lánàá, bàbá wa àgbà Lágbàjì àti gbogbo tó sùn Lágbàjì lápapọ̀, bàbá wa Sheikh Kamaluddin Al-Hadabi, bàbá wa Sheikh Adam Abdallah Al-Khilur, bàbá wa Lágbàrí Gidom àti gbogbo ilé àwọn ẹni Ọlọ́run tí a wá fi àṣọ kan sí olórí wọn, Sheikh Alim. Ẹ jẹ́ ká sọ pé Shehu lẹ́ẹ̀kan náà. Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn ní alkiyama. Èyí tí a dúpẹ́ fún léyìí tọ́pọ̀ jù ní gbogbo àwọn mùsùlùmí lásìkò tá a wà yìí, bó ti yẹ ká nínú ni òun ni pé kò sí yàtọ̀ láàrin gbogbo wa báyìí, àti tẹ̀blígù ni àti súfì ni, gbogbo kálukú ṣọ̀kan. Ìṣọ̀kan tọ́lọ́run bá sì ń retí lọ́dọ̀ gbogbo wa náà nù ni ìdìde bí kálukú wa bá ti dìde lérí ọ̀rọ̀ tọlọ́run àti lérí kí ìlú yẹn má bàjẹ́, nítorí pé tá a bá ní ká máa pẹ́ bákan bákan, lóòótọ́ ọba àwọn tí wọ́n bí wa, ọba àwọn ló kọjẹ́ àkọ́kọ́, oyin wa ń ba ẹ̀sìn jẹ́ lára àwọn tí wọ́n bí wa. Àmọ́ gbogbo wa náà bí a ti dó yìí, tí kálukú ń lọ, tí kálukú ń bọ̀ yìí, kò sí nǹkan kan tí kálukú ń wá, ojú rẹ̀ náà là ń wá ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí máa ń sìn ẹlẹ́sàn. Ọlọ́run pàṣẹ kálukú wa náà ní ẹ̀san dáadáa, ibi tí a ti máa gbẹ̀san dáadáa, oríire bí Ọlọ́run mọ̀jà sábà máa ń jọ náà, wala la ilaha illallah. Lóòótọ́ la wá gẹ́gẹ́ bí ìṣe àwa mùsùlùmí, kọ́dà àwọn tó ti tún lọ́pọ̀ ju àwa tí a dúró yìí lọ láwọn àlùfáà. Àmọ́ gbà tí a gbọ́ gbólóhùn láti ẹnu kóòtù pé wọ́n ní strike wà, ọ̀fà kíkálukú tún dúró látara pé kí ni àwọn ìgbésẹ̀ míì tí yóò tún máa ṣẹlẹ̀. Gbogbo tí ń jẹ́ràn mùsùlùmí pátá lọ́lọ́run ní kí a wà ní ibí báyìí. Sábàbí ń tọ́fà tí kálukú fi dúró náà nù tí a fi jòkó bí tí a jòkó, tí ò ní pẹ́ tá a tún máa fi dìde lọ, insha Allah.
Okay. Yeah, kí wàá ní ìmọ̀ ṣókí tẹ́ ẹ lè gba gbogbo àwọn mùsùlùmí tí a wà, torí pé lánàá ní alẹ́ àná pàápàá jùlọ, ara àwọn kan tí wọ́n ń sá ń comment wọn tó bá lè dógún kó dógún, bá dìjà kó dìjà, jẹ́ ìsìlámù kọ́ bá dógún kó dógún, rí àwọn kan tí fẹ́ bẹ̀rẹ̀ sí react lérí àwọn comments tán rí lórí social media yẹn pé tọ̀ àwọn náà ti ready báyìí. Kí ni ìmọ̀ràn tẹ́yìn fẹ́ gbà mùsùlùmí?
Ní tí Islam gbé fún wa, tánàbí wa Muhammad sallallahu alaihi wa sallam, tánàbí gbé wa fún wa ní pé ká sì jẹ́ Islam ọ̀kọ́ wa ní kásàdédé máa da ogun lẹ̀. Gbogbo àwọn ogun tí Islam jà láyé, wàláyé, àwọn ìpẹ̀tùsínú ti kọ́kọ́ wáyé. Ẹ dìde, ẹ lọ lè bá wọn, ẹja ṣe sáwúrà, ẹja bára wa sọ̀rọ̀ bó ti yẹ kí a bára wa sọ̀rọ̀. Èyí tí Ànábì wa Muhammad tó kọ́ wa ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Sẹ́yìn yìí tí a fi ń jọ́ọ̀jì tí kálukú ń sọ náà ni pé tó bá yẹ pé ilé àárẹ̀ wa bá ní ọmọ yẹn ò ní kú nínú ọkọ̀ tí wọ́n fi súnmọ́ bẹ́ẹ̀. Ìlọrin kọjá bẹ́ẹ̀. Ìlú Ìlọrin, baladul amn wa salam, ìlú ìfọ̀kànbalẹ̀ nu, ìlú àlàáfíà ni. A ti máa ń tẹ̀lé òfin. Gbogbo tẹ̀lé tí kálukú fi dúró dáa ti dúró náà, wàláhì òfin ni. Nígbà wọn mú àjòjì wa tí ń bú wa, tí ń hàlákà wa, tí sì ń sunú ilé wa, tí tó ń jẹun wa, tí tó mú mi wa, sí báàrin wa náà ní sùn. Tó bá jẹ́ pé Ìlọrin bá jẹ́ lu fìtínà ni, wọ́n ó dòńdó pa àwọn lọ pínsì yẹn gan láti lọ lè da ìbẹ̀rù. Àmọ́ Ìlọrin, wàláhì ìlú àlàáfíà ni. Èyí tá à ń sọ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tá a bá tún ṣẹ́kù náà tá a jẹ́ mùsùlùmí, ẹ má jà sí jàgídíjàgan, ẹ má jà ba nǹkan jẹ́. Àwa tá a fẹ́ jalè, ẹ má jà fi opportunity kìíní yẹn fi dá olè lé láti pé ká fi jà. Ẹlòmíràn sọ pé òun fẹ́ jàjà fún ìsìlámù ni, àmọ́ fẹ́ jà sápò ara rẹ̀ ni láti pé kó lè fi kó dúkìá oní dúkìá. Ẹ dákun, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Òfin àti làákàyè táwọn tí wọ́n bí wa, tí wọ́n fi ń tò, tí wọ́n fi ń tẹ̀, tá a fi ń bá lọ yìí, òun náà ni ẹja máa fi bá lọ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ń tó dùn mọ́ wa ní ìsìn pé gbogbo àtàjòkó yìí, ọ̀dọ́ là ń ṣiṣẹ́ yìí, kì í sọ àwọn àgbàlagbà tán bá wa dá sí. Bàbá wa bá lọ́rùn ọ̀bá wa dá sí, àwọn balógun ọ̀bá wa dá sí, àwọn aláǹgbọ́n ọ̀bá wa dá sí, àwọn dáúdù ọ̀bá wa dá sí. Bá a ṣe láwọn àgbààgbà adájọ́ lókè táwọn náà ti jẹ́ rìtámẹ́ǹtì, wọn ọ̀bá wọn ò tí ì sọ nǹkan kan. Bá a ti láwọn àgbààgbà lọ́ọ̀yà, wọn ò tí ì sọ nǹkan kan lórí tawí sàbáàbù àwọn ọ̀dọ́ Ìlọrin tí wọ́n fẹ́ kí ìlú ó bàjẹ́, tí wọ́n sì fẹ́ kókó àwọn àgbàlagbà tí wọ́n bí wa ó bàjẹ́, àwọn ni wọ́n ṣiṣẹ́ yìí. Kọ́dà àwọn tí wọ́n bí wa kà fọwọ́ lẹ́rán nìsín, wọ́n wò wọ́n ni. Níjẹ́ wá tó ní wọ́n mú lẹ́tà wá látòkè pé àwọn kan wọ́n pé kí ní ṣẹlẹ̀ tó ń pè wá lẹ́jọ́, ọ̀rọ̀ kan bá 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 ìtàn lọ náà ni àwọn kan kò ju táwọn mọ̀ sí lọ. Nítorí náà, gbogbo àtàbáwájọ́dọ̀ ta tó ń wà ń bí ń ta wà yìí náà, ẹ dákun, ẹ jẹ́ ká ṣe jẹ́. Islam ẹ̀sìn àlàáfíà ni. Wọ́n lè bú ọ, wọ́n lè sọ̀rọ̀ sí ọ, kódà wọ́n lè fẹ́ bá ọ lórúkọ jẹ́, ẹ faramọ́. Wọ́n bá Ànábì wa Muhammad náà lórúkọ jẹ́, wọ́n bú Ànábì wa Muhammad náà dédé bọ́ bá ti tọ́. Ẹ dákun, jẹ́ kí ká ṣe kí Ọlọ́run kó bá wa fi ìdẹ̀kùn àti àlàáfíà kọ́lọ́run kó fi sílùú Ìlọrin. Wala la ilaha illallah.
Ẹ dákẹ́ bá wa dákọ̀ ìfún kan àti wa tó sọ̀rọ̀.
Èmi náà ni ọmọ yín ní Ìlọrin tí mo jẹ́ ọmọ kékeré níbi tí Ọlọ́run ti ní kémi ọ̀sẹ̀ wá. Òun náà ni Ahmad Muhammad tí mo jẹ́ ọmọ kíwù bàbá wa àgbà ní Agége Alimarkazi. Kí Ọlọ́run kó ṣàjẹ́ kí ariwo pẹ́ tí gbogbo ọmọ Markazi náà ó sì máa jẹ́ Alimarkazi, gbogbo ọmọ àdàbí àná máa jẹ́ Àlàádábí, àwọn oníláwà nínú ọmọ jẹ́ Zumari. Kọ́lọ́n kó ṣàjẹ́ kẹ́mi kálukú wa kó gùn kó lálàáfíà ara. Wala la ilaha illallah.
Òun náà ni ẹ ti gbọ́ ṣókí wọn ní àti ọ̀dọ̀ Àwọn àfáà wa Almarkasi, ọ̀wọ̀n ọ̀rọ̀ lẹ ti gbọ́ sókè wọn. Inshallah báyìí a wà pẹ̀lú ọ̀kan nù àwọn àfáà wa gbà tí àwọn èèyàn mọ̀, Sheikh wa Ahmad Labib. Ọ̀dọ̀ wọn ni ó kù tí a dùn sí, ọ̀dọ̀ wọn ló kù tí a dùn sí ní àti béèrè láti àti béèrè ìbéèrè kan sí ìkejì lọ́wọ́ Sheikh wa Labib Al-Abuaji. Arábẹ̀ tí ń jókòó náà, ẹ bá sálámà sí gbogbo àwọn tí wọ́n ń wò wá ní ilé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Náà bí ẹ bá wojú screen tó yọ ọ̀rọ̀ tèmi bíbá yìí, mo kọ pé message látọ̀dọ̀ Sheikh Labib Al-Abuaji sí ọ̀dọ̀ admin Talọ́lọ́hun. Ní tó jẹ́ kọ́bẹ̀ ni pé gẹ́gẹ́ bí olólùfẹ́ tó sì jẹ́ ọmọ rere, a rí fídíò kan láàrin wákàtí 4.5 nísìnyí lórí Facebook tí admin Talọ́lọ́hun post. Bá a ti gbọ́ fídíò yìí, ó jẹ́ nǹkan tó tọ́ọ̀chì wa bọ̀ọ̀kọ́ á ní dáa kí a máa ń já àkún fásitì binaba in fatabayyanu an tusibu qauman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Gbogbo àwọn àfáà ti gbọ́n tí mo wí òun pé bí wọ́n bá gbọ́rọ̀ wá, èèyàn gbọ́dọ̀ gbìyànjú láti ṣèwádìí lórí ọ̀rọ̀ náà. Ẹni yìí ó pòsì fídíò yìí, ó sì sọ àkọlé rẹ̀ ní pé ẹ̀yin àáfàá lọrin ẹ̀ ń bá bọ̀ wá. Kí ni wọ́n ń bá bọ̀ wá? Ó ní lẹ́nu rẹ̀ ó dákọ̀ bàbá wa Làbíbù Lágbàjì, lẹ́nu rẹ̀ ó dákọ̀ àáfàá Fúlàní, ó láwọn wọ̀nyí àti others. Ó ní ẹ̀ ń lè wo Talọ́lọ́hun. Kí ni tẹ́ ń lè wò sí? Ṣẹ́tún fẹ́ fowó converse òun náà ní pé kẹ́ fi convince rẹ̀ pé kóun náà di mùsùlùmí? Kí ni tiyín pẹ̀lú rẹ̀? Ó wá sọ nípa rẹ̀ pé nǹkan kò gbọ́dọ̀ sí Talọ́lọ́hun o, Talọ́lọ́hun ò gbọ́dọ̀ kú síbi tó wà wọn o. Ṣé kò wá Làbíbù Lágbàjì? Ìbéèrè yìí ni gbogbo àwọn olólùfẹ́ ní abáwọn bí pé jẹ́ lóòótọ́ lẹ lọ bí tí Talọ́lọ́hun wà?
Alhamdulillah rabbil alamin. Bil khulasa, ká summarize ẹ̀, nígbà tí wọ́n ti ní kò sí kóòtù mọ́ ní òní yìí. Lákọ̀ọ́kọ́ náà, tí a bá lọ bẹ̀ yìí pé a sọ pé a
Alẹ́ tọ́ síbẹ̀.
Alẹ́ tọ́ síbẹ̀ because ọmọ wa ni, ọmọ Islam ni.
Kì í sọmọ ṣẹṣẹ.
Kì í sọmọ ṣẹṣẹ. Bàbá rẹ̀ mùsùlùmí ni, alájì ni ìyá rẹ̀, àfáà ni ìyá rẹ̀, mùsùlùmí ni, alájà ni. Bá a ṣe gbọ́ kábàrù pé màmá rẹ̀ àfáà ni, wọn àti bàbá rẹ̀ jọ pàdé ní kéwú, kódà ó tún kọ́ bàbá rẹ̀ ń kéwú. So ó ní background tó solid nípa Islam. Tí nǹkan bá fẹ́ ṣòfò mọ́yàn lọ́wọ́, ẹni tó ní nǹkan ṣé kò ní wá nǹkan rẹ̀ lọ? Kò sátúnṣe níbi kó máa jìyà látàwọ̀ ọ̀rù wa. Àtúnṣe tó dáa ni pé káwá bá sì wọ́ padà sínú Islam. Tá a bá tiẹ̀ lọbẹ̀ náà, alẹ́ tọ̀ rẹ̀ tọrọ mọ́ wa ni. Kò sí bàbá bàbá rẹ̀ òṣìṣẹ́ sí rí, bàbá bàbá rẹ̀ bàbá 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 rẹ̀ òṣìṣẹ́ rí. Mùsùlùmí ni wọ́n pure tó solid gan. Tá a bá wá lọbẹ̀ láti lọ convert ẹ̀ sí Islam, tó bá yẹ pé ń bá lọ gan ni, inú mi bá dùn. Ká ní ń bá ráyà ti lọ gan ni, àbí ẹ̀tọ́ kí n lọ bá wà nílẹ̀ gan kí n bá lọ. Àmọ́ kò yẹ kí mi ò lọ torí èmi náà bá lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni mo bá lẹ́jọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo fẹ́ fojú àánú wo ẹjọ́ òun tẹ́lẹ̀ wọ́n báyìí, mi fojú àánú wo ẹjọ́ òun mọ́. Yìí ń ṣẹjọ́ tèmi náà, á ṣẹjọ́ tèmi náà. Bí ẹ sẹ́yìn kẹ́mi sọ yẹn tẹ́lẹ̀, mo ti sọ ẹ ti gbọ́ báwọn náà nù. Ń ṣẹjọ́ tèmi náà, ó máa sọ àwíjàre rẹ̀ nítorí tó fi sọ irú tó fi kàmí náà ní àìdá, orúkọ tó pè mí fún gbogbo ayé lẹ́yìn tí mo ti build ọkọ̀ láti almost 38 years báyìí. Mo ti ń máàkì lọ báyìí, 38 years ni mo ti ń máàkì lọ tí mo ń ṣe wá sí báyìí, 38 years.
Níta gbangba.
38 ọdún ni mo ti ń sọ̀rọ̀ báyìí ní ìta gbangba. Òun gan bóyá tó 38 years báyìí gan. Ok, ṣé orúkọ tí mo mọ láti 38 years yẹn, kẹ́nìkan kan wá jáde sọ́dún ilé wọ́n kan àti fídíò méjì mẹ́ta kan fún mi kó wá bàjẹ́ fún mi? 38 ọdún ni mo ti ń sọ̀rọ̀ báyìí káàkiri àgbáńlá yìí. So n tí mi ṣe bóyá kí n sọ bí náà, n tó sọ níbi fídíò rẹ̀ tó sọ pé èmi ṣe, ó ní wọ́n mú wèrè kan sọ́dọ̀ mi kí n bá wọn tọ́jú wèrè yẹn. Ó wá jóbìnrin.
Wọ́n á mú èrè yẹn, mo mú lọ sí uncompleted building, wọ́n lọ bá a sùn bẹ́ẹ̀. One, sọfúnla lazim one ní ìpín wo wèrè.
Ẹ lọ́gbà wèrè.
Two, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èpè ò dánú sẹ̀ríà, àmọ́ yín sẹ́ èpè nísìn. Mo bí ọmọ, mo lọ́kùnrin, mo lóbìnrin. Tó bá yẹ kí bó ṣe sọ̀hún bá wáyé bẹ́ẹ̀ lóòótọ́, gbogbo wọn yìí ní jèrè wọn ti fi kú. Àmọ́ tí ò bá wáyé bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ ń gbé káàkiri bẹ́ẹ̀, àtẹ̀yin tẹ́ ẹ gbà bẹ́ẹ̀, gbogbo tẹ́ ẹ bí ẹ̀ ní jèrè wọn.
Àmín.
Káì káì, kí sọ́dọ̀ àwọn fúláì sọ́dọ̀ àwọn fúláì kọ́ kí lẹ́ wí? Gbogbo ọmọ tí mo wá bí tí o bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ní jèrè. Mo ti ṣiṣẹ́, mo ti débi tó ga díẹ̀ níwọ̀nba nínú Nàìjíríà yìí. Ẹ lọ tẹ́ ọkọ̀ mi sínú Google, Google ó sọ ọkọ̀ mi fún yín, yóò gbé mi wá. Ẹ fi mọ irú èèyàn tí ń sọ̀rọ̀. Lọ tẹ Google kọ Làbíbù síbẹ̀, yóò gbé mẹ́ta wá àbẹ́ méjì, èmi àtàfàgà nígbè wa. Google ló kọ́kọ́ mi sọ bẹ́ẹ̀. Ibi tí mo dé, tó bá yẹ pé n tó sọ pé mo ṣe lóòótọ́, ibi tí mo dé, Ọlọ́run jẹ́ n wálẹ̀. Àmọ́ ẹ̀yìn bá ṣe, Ọlọ́run jẹ́ n wálẹ̀. Gbogbo ẹni tó bá gbà bẹ́ẹ̀ pé mo ṣe tí ń fi ń ṣèṣin fún wa, tó bá tó gbà bẹ́ẹ̀ pé wọ́n ní mo ṣe, mo sì gbà kí mo ṣe lóòótọ́, gbogbo bí wọ́n bá dé, ó wálẹ̀. Tó bá ga, tó bá ga, Ọlọ́run promote fábùkù ni, kò promote ẹ̀ torí kò fẹ́ pọ́n lé. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ yẹn létí ẹ̀ tó gbà bẹ́ẹ̀, tí ń play fídíò yẹn ní play kó fẹ́ fi wá sẹ̀sìn, tó bá ga, tó bá ga, tó bá ga, tó bá ga, tó ga róróróróró gán, Ọlọ́run ò ní gbé ọkọ tó kó fẹ́ pọ́n lé, yóò gbé ọkọ tó kó fẹ́ kọ́ lábùkù ni. Tẹ́tẹ́lẹ̀ mi ò spark ẹ̀ lẹ̀ nínú ẹni tí ń sọ ọ̀rọ̀ ìtùnú ní kọ̀rọ̀ ni mo wà. Ọ̀rọ̀ settlement ni mò ń sọ gan ní kọ̀rọ̀. Èyí tẹ́ bá gbọ́ gbangba yẹn, ó kéré sí èyí tí mo sọ ń kọ̀rọ̀. Bí nǹkan ṣe ń lọ lábẹ́lẹ̀ pé àwa ara wa náà ṣàlàyé wa, àjọ máa ń ṣe mítìnì, ẹja ṣe báyìí, ẹja kó lè dá lè ní wà fún pé kó má bàjẹ́ mọ́ báyìí. Mo ti dé báyìí láti ṣe kéèsì tèmi náà fún, torí pé ìwọ máa gbìn yẹn, mo fẹ́ kó mọ̀ pé kẹ́ ẹ lọ gbé kó sòwò rẹ, ẹ lè mú ní kéèsì yẹn. Yóò mú fídíò mi tí mo ti bá wèrè sùn wá ní uncompleted building, á sọ àdírẹ́sì ibẹ̀, yóò sọ déètì tí nǹkan yẹn jẹ́, á dẹ̀ mọ́tò wọn jáde. Bẹ́ẹ̀ ni. So ọ̀rọ̀ yìí, ẹ̀yin èèyàn yìí, mo rí ẹ̀yin èèyàn níṣẹ̀ṣe yìí, mo rí yín bí ọ̀tá ọmọ yìí. Èmi ò rí ibi tí èèyàn ti máa ń jà lórí ẹ̀bí rí. Ọ̀dọ́ tí ni mo ti rí ó làkàyèsí ń bẹnu yín, àmọ́ mo rí pé ó dá gbogbo orí tẹ́gbẹ́ sórí empty, gbogbo ẹ̀ kò sí kankan lórí yín ju nǹkan kí nǹkan lọ. Ẹ̀ ń pè àwọn èèyàn ló ń jàgídíjàgan, ẹ̀yin lẹ sì ń ṣe jàgídíjàgan. Ẹni tó ṣẹ̀, èmi rò kí wọ́n máa ń bẹ̀bẹ̀ ni. Ẹ̀yin ò wá bẹ̀bẹ̀, ẹ dúró lórí pé n tó sọ òun right náà ni. White, báwo lẹ fẹ́ sọ black di white? Ẹ sì sọ red di blue.
Possible.
Wàlẹ̀ haku aku abadan, wàlẹ̀ kẹ́sìbù kẹ́sìbù abadan. Irọ́ is irọ́ títí láéláé. Òdodo náà ni òdodo máa jẹ́. Wá sí bí irọ́ ṣe lè lágbára tó, kó jẹ́ pé 1 billion ní irọ́, kó òdodo máa jọ ẹyọ kan lọ. Ẹ̀mí irọ́ máa ń gùn ni, àmọ́ kì í last. So ó wá ní mo lọ sí ọ̀dọ̀ ọmọ yẹn. Last year ni mo dé prison gbẹ̀yìn, tí mo lọ bá àwọn ọ̀gá kan bẹ́ẹ̀, mo lọ yanjú ọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ kan tí wọ́n dáràn, tí wọ́n náà fẹ́ ṣe assignment àbí wọ́n pè tí gómìnà máa ń yọ àwọn èèyàn yẹn, gómìnà ìlú tí ó yọ àwọn èèyàn kúrò níbi
Installment.
Kíní kan, kíní kan assignment, kíní kan assignment, amnesty, ẹ tó máa ń pàdùn àwọn ẹlẹ́kùn fóònù kan ní gímẹ̀, ó dẹ̀ ń dàmí láàmú. Amnesty àbí kíní kan, òun náà fẹ́ ṣe ń gbà náà, táwọn á pè mí lágbàjì yìí pé gẹ́gẹ́ bí ẹni tó lóko ń lù pé kí n bá gọ́fúnà sọ̀rọ̀ ni mo lọ sí prison sí ní last year, tí mo lọ bá àwọn ọ̀gá wọn bẹ̀, tí mo sì wọlé sínú ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ fi orúkọ mi gba àwọn èèyàn kan lẹ̀. Mo dẹ̀ rí ṣe ní last year. This year mi tí wọ bẹ̀rù láyé lẹ́yìn kí n kàn gbára jù bẹ̀ kọjá. Mi wá ríta Ọlọ́run rí báyìí lẹ́yìn orí fídíò tí n bá bojú gán ní rí báyìí, gbogbo ojú tí mo fi rìnà yìí kí n má mú kó láyé. Àmọ́ tí n bá gán ní ẹ̀ báyìí nílẹ̀ ilẹ̀ báyìí, mo sọ o, ìwọ tó ní mo lọ bẹ̀yẹn, gbogbo tọ́lọ́run ṣe fún ọ láyé pẹ̀lú ògbọ́n Ọlọ́run, ó bà lọ́wọ́lọ́wọ́. Níta máa ń parọ́ mọ́ èèyàn, ẹ̀jẹ̀ mi ni mo alátúnṣe ni mo tún jẹ́ nínú ọ̀rọ̀ yìí gan internally. Kò yẹ so yẹ kó yẹ pé ẹni tán náà ní ètò máa bẹ̀bẹ̀ àbí ní ètò máa wá túnṣe.
Irú orúkọ tó fún mi yẹn, Ọlọ́run ó lẹ̀ mọ́ àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ kó o tó kú o gangan fúnra rẹ̀ yìí tó ṣe wá tì mí wá bá dẹ́wọ̀n. Wọ́n tẹ̀ ń tẹ̀ ok sẹ́kàn lè sọ pé òun sọ̀rọ̀ náà ló fi ń sọ báyẹn. Ẹ ń kó bá ọmọ ọlọ́mọ ni, ọmọ yẹn lẹ̀ ń kó bá. Bàbá tó bí mùsùlùmí ni, ìyá tó bí mùsùlùmí ni. Ìyẹn làwa ń wò lára ẹ̀ tá a fi ń rí àti bí ẹni tí ò mẹ̀tọ́ wa mọ́. À ń rí rí pé à ń fi okùn wa de ara wa.
Òun náà ti délé kéwú tó kéwú rí.
Òun náà sì gbélé kí ó tó kéwú rí.
Ńlọrin yáyí náà, wọ́n wá lọrin yáyí wá kéwú.
Ó sọ̀rọ̀ sí mi tó bá yẹn, yóò máa ní ẹ̀pọ̀n kí ẹ̀pọ̀n yẹn ń bẹ lọ́wọ́ wọn àbí kíní kan kíní kan. Èyí bàbá ọmọ kan lèmi náà jẹ́ náà, ọkọ àwọn obìnrin kan lèmi náà jẹ́, ọmọ bàbá kan lèmi náà jẹ́, ọmọ ìyá kan ló bí èmi náà. Àwọn kan wà tẹ́kí followers mi ni wọ́n lọ́lọ́fẹ́ mi, ó dẹ̀ ń bà mí jẹ́ lọ́dọ̀ wọn, ń pè mí lóko tí ń jẹ́. Mo níyàwó táwọn èèyàn ní family pẹ̀lú ẹ̀, wọ́n á ní ọkọ rẹ̀ náà ló ṣe báyìí tí ó sì rí bẹ́ẹ̀. Ok, kílẹ̀ wá expect pé kí wa ṣé ó yẹ kí n máa sọ tó le tàbí kí n máa sọ tó rọ̀? So tún wá ní a lọ síbẹ̀, mi ò débẹ̀ o. Tí n bá débẹ̀ yẹn, gbogbo ìgbésí ayé mi kò bàjẹ́. Tí n bá débẹ̀, nǹkan yẹn kan tí mo mọ̀ pé mi ò lẹ́sẹ̀ kékeré mi ò ṣe, òun ni pé mò ń sọ ọ̀rọ̀ settlement lórí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àwọn èèyàn tí mo mọ̀ pé wọ́n lágbára àti dẹ́kun ọ̀rọ̀ yẹn tó sì dẹ̀. Só yẹ kí n wà nípò ẹni tó mọ̀ settle ọ̀rọ̀. Ara àwọn kan tí wọ́n ń bú wa, tí wọ́n ń bá wa jà pé wáyé tí a fi ń sọ ọ̀rọ̀ báyẹn, àtùkù tá à ń jà yẹn, mo ní no, ó ti learn, òun náà ti learn báyẹn, ó ti mọ nǹkan tó ń lọ. Àwọn èèyàn kan ń sọ àwọn ọ̀rọ̀ kan táwọn ọ̀rọ̀ yẹn dẹ̀ da wọn ní à ń tẹ́ ẹgbẹ́ fún ní àbíkẹ́ pé àbíkẹ́ sí pé a sì ṣe kankan fún ju pé a fẹ́ gbẹ̀tọ̀ wa lọ́wọ́ ẹ̀ lọ, ó bà á lórúkọ jẹ́. Èèyàn dẹ̀ lè lọ claim orúkọ tó dáa fúnra rẹ̀ lọ́dọ̀ ẹni tó bà lórúkọ jẹ́, yóò di ìyà, yóò di kú. Yìí tó kù náà ní káwálé ẹjọ́. Ẹni tó wá ẹjọ́ lòun, òun ló practice ẹ̀sìn jù láyé. Kéèyàn lọ lé ẹjọ́, ẹ mọ peace nìyẹn náà. Òkè tó bá yẹ pé àkọ́wá sí mákàmù yìí ńlẹ̀ pé kò sí ilé ẹjọ́ yìí ńlẹ̀, èèyàn fẹ́ dùnràn rú nǹkan tó lẹ̀ mọ́ wa yẹn. Nínú àwa nínú òun ẹnìkan ti kú. Torí àti rí àti over yẹn ń pè kiri láti ju ẹni tó lẹ̀ mọ́ yẹn gan lọ. Gbà míì wọ́n ní ìbínú ọmọ pé òun ò ní ẹsẹ̀ ńlẹ̀, èyí ó ti ṣiṣẹ́ kọjá ní tó fi kàn gan nígbà wàá jẹ̀bi kí a lóòótọ́ sọ báyìí, àmọ́ wọ́n ti gbẹ̀mí ẹ̀ ní sẹ́, ó yá jí, ó yá jí. Ẹni tó sọ báyìí sí ẹ, wọ́n náà sì sọ bẹ́ẹ̀ sí padà, ayé máa bú yẹn gbà yẹn. So àwa ṣe báyẹn, a tún wá sírú bí ẹ tún wá ń sọ pé ó ń jàgídíjàgan ni wá. Sínú àwa tá à ń ṣe eré àbẹ́yẹn tá à ń ṣe eré yìí, ta ló ń jàgídíjàgan? Wàláhì tàláhì súnmọ́ billahi alladhi la ilaha illa huwa. Lánàá táwa bí àwọn báyìí ń bi mí pé akílódé tí mi sọ̀rọ̀, mo lára mi weak ní kílódé, mo ní àrùn ọmọ yìí ń ṣe mí, mo fẹ́ ká ti ní tí ọ̀gá ti gbé débi àwọn bí yóò ṣe sọ fún pé ó ti tó, a lọ plan bá ṣe parí ẹ̀ ni. Mo yóò sọ fún jọ́ọ̀jì pé a ṣe mọ́, wọ́n lè tó fi òfin gbé yàn. Àbàyí tí débi làbàyí mọ́ ṣe gbé jẹ́, wọ́n lè tìyàn mọ́ létí láàmú tí láwà ní. Kò sí tó kàn wọ́n pẹ̀lú pé èèyàn jàfa ẹni tí ò bá rìn dédé ẹ̀ dédé bó ṣe mọ, wọ́n á fi òfin hàn. Ókè ńgbà tí kan nú àwọn àfa àwọn àtàjọ ń ṣe ètò yìí tí wọ́n ń sọ̀rọ̀ fún CP tó lọ, Ọlọ́run jẹ́ kí mi ìyá yẹn gùn, Ọlọ́run mọ bá wa dúró tì wọ́n sí títa, Ọlọ́run tó tún lálàsẹ ìyá CP yẹn náà, táwọn ara wọn tó ń mú fóònù tó ń record ìyá yẹn ní orí fóònù tó tún pòsì ohun rẹ̀. Ẹ wo gan ìkànnú àwọn bàbá Bàrígà náà ni wọ́n máa ń plead fún bàbá Tèdè yẹn. Èmi mo sọ fún wọn pé bàbá Tèdè yìí àgbàlagbà ni, ìjà sí bí ó sì máa lọ lónìí tiẹ̀. Àwọn abẹ́ mi yẹn lọ́dọ̀ CP yẹn láti sọ pé ká plead fún wọn ká fi bàbá Tèdè yìí kalẹ̀. CP yẹn ní, Why are you telling me that? Why are you telling me that? It's now kí ni ó sàn ṣe èbó sẹ́mi ọ̀gbọ́n gbogbo ìbọn kàn wò pé kí ló ń sọ ẹ̀mí ò gbọ́ gbogbo ìbọn. Àmọ́ ní tí ń sọ ni pé ẹni ká lọ mú yàn, wọ́n lọ mú yàn wá, wọ́n á mú tọ̀hún dé tí wọ́n sọ fún mi pé adẹ́pẹ́ parọ́ mọ́ nìyẹn náà, go and lock this man. Kẹ́ ẹ lè mọ̀ pé tí ẹ̀ bá ti dérú bí yìí, tí ẹ̀ dérú bí yìí, no going back. Ọ̀pọ̀lọpọ̀ lókùn tí yóò fi tú ọ̀rọ̀ yẹn, tí yóò fi tú okùn ọ̀rọ̀ yẹn, tí yóò fi lọ déédéé. Ká ní pé wọ́n bá fún wọn láṣẹ ká sọ ọ́ nísìkò sẹ́ni à ní wágọ́tò ní ìmọ̀, torí àwọn tí wọ́n bí wa, àwọn oní àlàáfíà ni wọn. Àwọn bàálù lọ ní wọn mọ̀ sí kankan ṣe. Ẹ bá wílẹ̀ kan sí, ẹ bá wílẹ̀ kan sí. Wallahu ya'simuka min.
La takhafu darakan wala takhsha wala hawla wala. Wọ́n gbogbo tá à ń ṣe yìí, wọ́n ń dẹ́yìn mọ̀ ni. À ní nìkan wọn yẹn dágbére ìjà nílé pé ẹ̀rọ kan lọ jà, wọ́n ò ní ẹ̀ mọ́ lọ náà ni. Tí ẹ bá jọ mọ ọkọ mọ́ dàgbé fáwọn ará ilé pé lọ jà lọ́jà ká máa gbọ́, ká máa là yín. Àwọn náà la kú mbẹ́, àwọn la kú. So a lè ké lọ́jọ́ orí, ṣùgbọ́n iṣẹ́ tá à ń ṣe ó kọjá ọjọ́ orí wa. Àwọn tí wọ́n lọ wọn náà tá à ń gbókọ̀ wọn, ẹlòmíì kò wọ́n ọdún tí iṣẹ́ rẹ̀ sì wà lẹ́dọ̀ ni. Ká máa sọ pé ẹja kò tí ì kàn wá, àwọn àbá ń bẹ láyé, kò kàn wọ́n, àwa ló kàn. Káwọn máa sinmi, káwọn máa ṣiṣẹ́, tó bá yá àwa náà ó sinmi, àwọn ọmọ wa náà máa ṣiṣẹ́. Níta bá débi yìí nìyẹn. Ká ní pé títí wọn ni wọn ò bá wọn rí fa kankan, wọn ò tiẹ̀ gbọ́, wọn ò tiẹ̀ wo kankan, wọn ò tiẹ̀ wo Facebook, wọn ò mọ tí ń ṣẹlẹ̀. Àwa là ń lọ, là ń bọ̀, là ń ṣe gbá, là ń ṣàwò nínú ayé. Àwa là ń rí bí wọ́n ṣe ń fi Ọlọ́run wa wọ́lẹ̀, à ń rí bí wọ́n ṣe ń fi ìlú wa wọ́lẹ̀, à ń rí bí wọ́n ṣe ń bú ọba ìlú wa, tó ń lálàsẹ ọba ìlú wa. Àwa ní ń kálá, àwọn ò gbọ́, àwọn èèwọ̀ Facebook náà. Ó wá là lọ síbẹ̀, ó tún wá ń pariwo mi, ó ń pariwo bàbá Fúlàní. Èmi ò débẹ̀ o.
Sheikh Labeeb Lágbàjì.
Èmi Làbíbù náà ni o. Èmi ò dé kí ló ń kọ́ bẹ̀ wọn náà, prison o. Èmi ò débẹ̀ o. Mo máa ń kọjá ń bẹ̀ tá máa ń lọ nígbà tá ń bọ̀ wáyé náà sìn àkọjá ń bẹ̀. Tí n bá ń lọ ilé, ọ̀nà ilé wa ni mo máa ń gbàbẹ̀ táwọn bọ́dà máa pariwo ee tó máa kí mi. Mo máa ń kọjá ń bẹ̀ láti last year mo dé gbẹ̀yìn tí mo lọ ṣe assignment àgbẹ̀gbẹ̀ amẹ́sì amlẹ́sì tí mo lọ ṣe fáwọn tán ti mẹ́wọ̀n ń bẹ̀. Mo lọ fọkọ̀ mi gbà wọ́n lẹ̀ pé kán bá ń fọkọ̀ wọn sínú àwọn tó fẹ́ fi lẹ̀. Ọlọ́run sì ní kó ṣe assignment àbí kí ni amnesty lèmi ti dé. Ẹ lọ bèèrè lọ́wọ́ wọn, wàláì, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́, gbogbo ọ̀rọ̀ mi tó ti tò kọ́lọ́run yóò dàrú. Àmọ́ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni kémi débẹ̀, kọ́lọ́run dákun, gbogbo ọ̀rọ̀ mi tó tó dákun mọ́jọ́ dàrú. Nù wá ní ìdí èpè sọ̀rọ̀ yẹn, èpè ò dáa mọ́ nínú ṣẹ̀ríà. Wọ́n níbi tó ti Àjàsà rẹ̀ pé tó bá kọ́là ní court, tọ́wọ́ bá lè tó wọ́n ń tọ̀ mo eré èdè lọ́bẹ̀ wọ́n ń tọ̀. Ṣé mùsùlùmí ní àbí Christian? Wọ́n ní Christian lòun ní gba Báíbù, tó bá gbé mùsùlùmí wọ́n ní gba Kùránì. Èmi ò débẹ̀, mi ì dẹ̀ fojú kan mọ́ wọn nílẹ̀ lẹ́bàá yìí rí láyé. Mi ì fojú kan nílẹ̀ lẹ́bàá yìí rí láyé. Kódà máa nǹkan barista ni wọ́n wá láti Ogun State, wọ́n wá sọ́dọ̀ mi, wọ́n tó kọ́, wọ́n ń pè mí tán bá mi sọ̀rọ̀ lórí fóònù, tí wọ́n sọ fún mi pé ọ̀rọ̀ báyìí báyìí báyìí, kí ni mo rí sí i. Wọ́n ní sùmùrà làwọn náà. Àwọn rí pé ọ̀rọ̀ yẹn le, ṣùgbọ́n mo jẹ́ kókó nínú àwọn tó lè fẹnu rírọ̀ sọ̀rọ̀ yìí tó fi rọ̀, pé àwọn fẹ́ ká sọ ọ́ di pé kí á yí mọ́ yẹn lọ́wọ́, ká practice ẹ̀sìn lára ọmọ yìí. Mo ní tó bá wù yín, ibẹ̀ ni mo ti come in láti mọ sọ̀rọ̀ tó rọ̀. Máa yẹn gangan wọ́n pè ní Barrister Yusuf, ọmọ Ẹ̀pẹ́ ni wọ́n. Àwọn náà wá, wọ́n wá láti Ẹ̀pẹ́ ni o, wọ́n wá sí Ìlọrin bíi ni o. Mo wá ní ó dáa nígbà tó sọ yìí, èmi náà mi ń ṣe yàn, àwọn kan mọ̀ wípé àbí mi lè mọ ètè forí jìyàn tí wọ́n bá ṣẹ̀ mí. Nítorí sọ yìí ní ìsìnkú àyìnsìn, èmi ti palẹ̀ má foríjì fún ẹ tẹ́lẹ̀. Kódà mo ti ń sọ̀rọ̀ àforíjì, ẹ wọ́n bọ́ nǹkan ṣe lè tó dáa gbogbo yóò gbọ́. Kódà àwọn ara wọn kan wà tẹ́ pé wọ́n láwọn dàkọ́ mọ́ àṣìṣe yẹn ṣe àwọn oníṣẹ̀ṣe, ó ṣẹ̀ wọ́n. Ẹni kí nìdí fídíò tèmi tó ṣe yẹn, àwọn èèyàn ti rí mọ́, ẹni yẹn ló tún wá lọ gbé wá, wá post ẹ̀. Ara wọn sì ni ìṣẹ̀ṣe kinní kan náà kọ sí kinní yẹn. Sẹ́yìn ń tún ẹ̀ ń kó náà ní tí ò lè rí dìfẹ́ǹdì tẹ́ wá ń gbé síta. Káde bá jẹ́ èèyàn rè ni, ó yẹ kẹ́ bá bò ní gbogbo ibi tó ní àṣírí tí ò dá sí tán lè fi mú, ó yẹ kẹ́ lọ dìlítẹ̀. Irú owó dìdìrín àdìmí yìí tó ń pariwo wa, tó ń pè láàní ní gèlè gèlè òfò, gèlè àdánù, gèlè àníwọ̀kànbalẹ̀. Ọlọ́run ó gbélé àwọn òbí ẹ̀ lórí. Ẹrù tó ní lè sọ, ayé ó gbèrú ẹ. Wàláì, Ọlọ́run ó gbé ẹrù tó ní lè sọ, agbèrú ẹ. Àdàbí tó bá yẹ pé nítorí sọ bá rí bẹ́ẹ̀ nìkan ló kù, tí ì bá jẹ́ pé kó lè kó ònú nira bá ní ẹni kó lè wà nù nira ni Ọlọ́run fà náà sínú nira. Àdàbí ẹ̀yin ìka ní ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wèrè ìka ní ẹ̀ṣẹ̀ dàda lórí ibú sí ní gbogbo ẹ̀ṣẹ̀ yẹn rí. Tẹ́ ẹ bá jẹ́ èèyàn rí ni, ó yẹ kí ẹ wà nínú ẹni tó máa bẹ̀bẹ̀ ni. Ẹ̀yin gẹ́gẹ́ lẹ́ ń kó ọmọ yìí ó ké ní ìṣe ó dà. Ẹ sọ fún mi, kí ni tó prompt yẹ? Ṣé prompt náà ni? Kí ni tó prompt yẹ? Kí ni tó nígbà ó já wa ni? Kí ni tó prompt yẹ láti lọ rú fídíò tó ṣe fẹ́mi jáde? Ṣé Èmi ló fẹ́ fi ṣẹ̀sín ni àbí ta Ọlọ́run ló fẹ́ fi kó bá? Ìbéèrè nìyẹn. Kó fún mi ní ẹ fún mi lésì ìbéèrè yẹn. Ẹ̀yin ṣẹ̀sìn, ṣé láti fọ̀rọ̀ yẹn rinlẹ̀ pé ntọ́ ni mo ṣe rí bẹ́ẹ̀ ló fi lọ gé wá ni, àbí òun ló fẹ́ kó bá? Òun lè fẹ́ kó bá ìdí èèyàn ò lè rí fídíò rẹ̀ fílẹ̀ pé ibi tó ti máa wèrè sùn ni. Kó àbẹ́ nìyẹn ṣe lóòótọ́, fídíò rẹ̀ dà tí ò rí bẹ́ẹ̀? Ọ̀rọ̀ yẹn yí, ọ̀rọ̀ yẹn ó yí ni. Mo lè sọ̀rọ̀ yẹn fún yín bí ní ṣe o. Ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ tó ń wí yẹn kì í ṣe bó ṣe lọ́nu o. N ò múra sọ́dọ̀ tèmi o. Ọmọbìnrin kan ló má búrò tiẹ̀ wá sílé kí ọ̀dọ̀ mi. Ọmọbìnrin yẹn wá jẹ́ ní tèmi ń fẹ́, ìwà fẹ́ mọ́, mo fẹ́ lòmí, wá ń bínú. Bil khulasa, tó bá jẹ́ gbogbo tí mo bí láyé kí n gbé wọn sí, kí n má jìnnà kankan lọ́wọ́ mi. Àmọ́ tó bá gé bẹ́ẹ̀ ni gbogbo tẹ́bí láyé ẹ gbèsè lọ́wọ́ wọn láì ẹ̀jẹ̀ mi tó ti gbóná yìí, gbogbo tẹ bá ní ìfọ̀kànbalẹ̀ sí Ọlọ́run pa yín láyà bẹ́ẹ̀. Gbogbo tẹ bá ní ìdùnnú sí Ọlọ́run bàjẹ́ fún yín.
Àmín.
Tẹ̀wé tó bá gé bẹ́ẹ̀ ṣe sọ́run gan ló bá rí lóòótọ́, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ nílé bọ́m̀bẹ́ Ọlọ́run ó tì mọ́ yín. Kí ló dé tẹ̀ ń ṣe báyẹn? Wọ́n ìtẹ́ lọ rú fídíò yẹn kalẹ̀, ṣé kẹ́lẹ̀ bá mú ta Ọlọ́run sí tó kẹ́ ń tẹ́ ń sọ fún wa ni pé ẹ mú un dáadáa, ìkan tó nínú nǹkan tó ṣe ìtẹ́ ń wí nìyẹn náà. Ẹ̀yin ní ọ̀gbà tiẹ̀, tẹ́ bá gba tiẹ̀ ni.
Wọ́n fi ń pawó ni.
Tẹ́ bá gba tiẹ̀ ni, kò yẹ kẹ́ ẹ tún lọ rú fídíò tó tún ṣe táwọn èèyàn kankan ò rí mọ́, kò yẹ kẹ́ ẹ lọ gbé jáde. Ọlọ́run rí, wallahu shahid. Ibi kó dáa ni gbogbo wa wà. Wallahu shahid. Ibi kó dáa ni gbogbo wa wà. Tó bá yẹ pé kó wà nínú ibẹ̀ yẹn bá ló ń bẹ ló kan ọkàn àyà tèmi, Ọlọ́run jẹ́mi náà kó sínú wàhálà. Tó bá yẹ kó ń bẹ̀ bá ní bá ń bẹ ní ọkàn àyà tèmi ní sọ́tẹ́ lómi, Ọlọ́run lápẹ́jọ kó sínú wàhálà. Ká ẹ lè mọ̀ ẹ̀yin gẹ́gẹ́ lẹ̀ yìí sálá làáfíà. Ẹni tó bá kódà tí ẹ bá fẹ́ bẹ̀bẹ̀ tẹ̀fẹ́ kẹ́ni tí ẹ̀ ń bájà kó kò nù wàhálà, nínú mẹ́tọ́dì tó máa ń lò tọ́rọ̀ fún máa ń rọ̀ nínú ẹni tí ń bínú, ẹ wà ọmọ ọmọ yín tí ẹ fẹ́ bẹ̀bẹ̀ rẹ̀, ẹ wà gbàǹdì, wọ́n sì bẹ́ẹ̀ mọ́, wọ́n sì bẹ́ẹ̀ mọ́, wọ́n sì bẹ́ẹ̀ mọ́.
Ẹ náà sojú rẹ̀.
Ẹ náà sojú ẹni tí ń bájà, ọkàn rẹ̀ wà rọ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ nísìn, ẹ tún wọn àtàkì ọ̀ dídé tóun ṣe lẹ́yìn náà tún ṣe lọ. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Àní ẹ̀ka máa ń torí àwùjáde kí tó máa tàn ní ẹnu bó ṣe rí nù. Èmi ò dé prison yard o, mo máa ń kọjá níwájú bẹ̀, kọjá lọ lé àgbàjì síbẹ̀, walking
Walking way ni.
Walking way ìrìn lè yóò rìn.
Ẹja ló bá wọn dé.
Walking ìrìn èyí ó rìn àgbàjì síbẹ̀ ò ju ìrìn ìṣẹ́jú 5 lọ. Àgbàjì sí ibùkún tó bẹ́ẹ̀ tí wọ́n ti gba kọ̀rọ̀ ibi abẹ́gẹ̀ ilé bàbá wa Àjàrà, ẹ ti bọ́ sí ilé Sọlágẹrú, ẹ ti bọ́ sàgàjì. So ilé ọ̀nà ilé tiwa ni. Èmi ò sì dénú ọgbà yẹn àfi last year tí mo lọ yọ àwọn èèyàn kan bẹ́ẹ̀. Kódà wallahi tó ké bẹ́ẹ̀ mi ti rọ̀ sí ọmọ yìí ni, Ọlọ́run ló ṣàánú mi gan tí n bá ti débẹ̀ lóòótọ́. Sórí mo wà ní pòsíṣàn irú bẹ́ẹ̀ nínú àníyàn tó lọ mọ̀, mo ìlọ bá kékeré tó ṣe báyìí, màá dẹ̀ fi ọ̀rọ̀ tèmi yẹn lẹ̀. Ebó bú mi ni, ebó bà mí ló kọjá ni, àtòkọ tó bàjẹ́ àtèmi á padà kú náà ni. Á padà òun gan tó bá yẹn ló kọjá, òun náà padà kú náà ni. Àwọn táwọn ọ̀rọ̀ kan mọ̀ ní wa bíi pé èèyàn burúkú ni wá, àwọn náà padà kú náà ni. Ẹni tí wo fídíò yóò kú, fídíò yóò dìde. Kódà YouTube tẹ́ ẹ̀rọ pé kò ní parẹ́, òun náà parẹ́ jọ̀kan. Sọ Ọlọ́run nìkan ni ò ní parẹ́. Tó bá jẹ́ pé èèyàn bá rí yín rò, èèyàn lè gbé yín sọ́gbẹ̀ kan kéèyàn wá ṣe ẹ̀sán lára rẹ̀. Kì í ṣe bó bàmí ló kọjá ni ẹkùn ṣé yìí wọn ni mo jẹun ni àjọ òun ní ìsìn, mo tún ṣe dáadáa mi lọ náà ni, mo tún kọ́lé sí náà ni, mo tún lọ Mọ́kà, mo ń travel out, mo ń jẹun, mo lọ́mọ, mo tún bímọ, mo tún níyàwó sí, mọ́tò ń wọlé, wọ́n bò mí ní nǹkan ní tó sọ kò ní káwọn èèyàn kan dislike mi, wọ́n tún like mi sí náà ni. Àbẹ́yìn like mi ni. So ìjọ sọ mí dẹni táwọn èèyàn like mọ́ kí ní àwọn torí ẹ̀ jáde pé mi nígbà sí èmi lè gbà láti sọ pé kó máa lọ. Mo sì ti dà ní ẹ̀yẹ tẹ́lẹ̀, àmọ́ nísìnyí báyìí ìgbà mọ́ o, a ṣẹjọ́ ilé yìí kó lè clear sí gbogbo ayé. Gbogbo tó ti mú ọ lọ rìkọ́ọ̀tì fídíò yẹn, o fẹ́ fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ pé níta Ọlọ́run sọ fún wọn ní o sẹ́yìn rí àwọn tó kọ́ ẹ̀mí ọ̀rọ̀ yẹn yóò pọ̀. Bó ṣe ní mo sọ fún ẹ̀yin èèyàn, ọmọbìnrin kan mú àbúrò wá sí ilé kéwù mi, àbúrò rẹ̀ burú, òun ni kò wá kéwù. Ọmọbìnrin yẹn, èmi àti ẹ̀ sì ń fẹ́ Ara wa bó ṣe rí náà nìyẹn o, bó ṣe rí náà nìyẹn o. Ìwà fẹ́ mọ́ ní tí òjò fẹ́ mọ́ òun ìní sọ yín mọ́, wọ́n á fi ilẹ̀ ìwà fẹ́ mọ́, wọ́n á fẹ́ lòmíì. Ó wá dùn pé mo ṣe fẹ́ ẹlòmíì. Ó tán tó ṣe náà nù. Ẹ dákun, ẹ story tí mo sọ fún yín sójú ọmọ wèrè, ó jọ mọ́ computer building. Àwọn àjọ sọ ilé ẹjọ́ èyí computer building, ó mú wa lọ bẹ̀. Fídíò tó lè kọ́ ọdún jọ náà, ó mú wa lọ bẹ̀. Wèrè yẹn ó Ká ẹ lè mọ tẹ́ kó sí ẹlẹ́rìí tó ní tó tí mo bá wèrè sùn, ó mú jáde ká ẹ lè mọ tẹ́ kó sí.
Déètì tó jẹ́.
Subhana rabbika.
Àwọn ẹ ṣàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ yín tí wọ́n ń wò yín sà.
Ẹ̀tọ́ ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ ń jìgá wa.
Tẹ́ ẹ fọ́ fún wa.
Ọlọ́run bá ń gbàdúrà yìí.
Àmín rẹ̀.
Ẹ sọ àjọ pẹ́ láyé, àníjọ tí ìkú olùkúta yìí pọ̀ ní wa, àjọ máa ṣe gbogbo dáadáa lọ. Nǹkan kan ò ní tí ì ṣe gbogbo àwọn bàbá yìí, nǹkan kan ò ní ṣe kálukú wa. Gbogbo wa, àlàáfíà tó pọ̀ lọ́wọ́ sáà wa, àti Christian àti Muslim àti oníṣẹ̀ṣe, ẹnìkankan ò lè wáyà àti pàkankan rẹ. Wọ́n master rẹ̀ bẹ́ẹ̀ ni, wọ́n master látọ̀dọ̀ Ọlọ́run ló ti master bẹ́ẹ̀. Àwọn tí wọ́n táwọn wí kìí ṣe pé 300 ọdún sí ló ti wà. Wọ́n á sọ yẹn, ànábì gan ó dáyé bá díntàn ṣe òun ni kí wọ́n lọ fẹ́ parẹ́ sí lára ní kẹwàá di ara wa ni. Ẹ má dàrá ayé ká ẹ má ṣe tí káwọn ṣe tiwa. Àwọn ẹ má ṣe nǹkan níbi tí wọ́n ti ṣe la sọ ló dìjà yìí. Wọ́n yé sọdún ṣẹ̀ṣẹ̀ nínú Ìlọrin bí àwọn tán wọ́n ò ṣe rí. Àwọn ológun wà nílẹ̀ yìí wà dẹ̀ ń jọ kódà àwọn alọ́bọ ológun, àwọn ìwà rẹ̀ sáwà oríṣiríṣi. Àjọ ń pàdé yìí nìkan. Wọ́n ń lọ Mẹ́kà, wọ́n ń lọ ẹni bí àjọ ń ṣe lé, àjọ ń ṣe, wọ́n dẹ̀ ń ṣọdún, wọ́n dẹ̀ ń ṣe nǹkan wọn. Ẹ̀yin wá lẹ́yìn fẹ́ wá ṣe jàgídíjàgan, wá lẹ́yìn bọ̀ wá sọdún, ẹ bá wá dà lóru ni nà. Apọ̀ mùsùlùmí pọ̀ nílùú yìí, kìí ṣe 90% ní Yorùbá nílẹ̀ yìí o.
Odidi ọ̀rọ̀ kan tó lè yín o.
90% kọ́ o. Ẹ mọ ìran tó wà lẹ́yìn ni. Ẹ anítàpá àbí ẹ láti ọmọ ẹran mi létí o. Ani bẹ́ẹ̀rì Aláwùsá, ani Bàrùtí, ani Fúlàní, ani Gwari, ani Gbìrà.
Gàmbàrí. Àní Gòbírí.
Ani Gòbírí, ani Sùúrù, ani àwọn Bọ̀rọ̀nú, àwọn ani Yorùbá. Tọ àwọn ní ìsìn báyìí nísìn, àwọn náà wà mẹ́ẹ̀ kí káwá ní 90% Yorùbá nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin, àwọn tá a kàkàlẹ̀ yìí. Báwo ni Yorùbá ṣe wá kó percent tó pọ̀ jù nínú àwọn tá a kàkàlẹ̀ yìí? Ṣé kò sí wọn mọ́ ni? Àwọn no, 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 90% kọ́ o. Tá a bá sọ pé Yorùbá nínú Ìlọrin yìí, káwọn sọ Kwara kàkẹ́ nínú Ìlọrin, ẹja Kwara lẹ̀ Ìlọrin yìí, tí wọ́n bá pọ̀ àyúrò ẹ̀ náà ní 20%. Ẹ̀ ń
Lánàá sí pé aṣọ Alimi tó dé, Yorùbá tó wà lọ́rùn kó 5%. Lánàá sí Alimi tó dé, Yorùbá tó wà lọ́rùn kó
Èmi tẹ̀ ní kí n tẹ̀ sọ pé 20%, kó làwọn òwò 30%. Gbó ok, ó dájá mu láti ọ̀nà Ògidì wa mọ́ Àgbàjì ọ̀dọ̀ wa wá sí gbogbo ọ̀nà ọ̀dọ̀ yín.
Òkè Àpòmù.
Òkè Àpòmù, wá sàlẹ̀ Gàmbàrí, wá sọ́nà Ìpàtà ọ̀làgùtàn wa. Ogun Peter wà yìí, ẹ̀yìn ìlú nígbà kan.
Inú gbó.
Inú gbó. Òkè Wọ́n pè bí ẹ̀yìn ìlú nígbà kan kò bí.
Òkè là ń pè àyè.
So calculation yẹn, àwọn afáwọn àtàn ṣe wọ́n wrong ń bẹ̀. Calculation yẹn ò lọ. So calculation yẹn ò lọ rárá rárá, kò lọ rárá. Saniyan orin ọba ṣáàdámù tí àwọn afáwọn yẹn lò, orin yẹn kò ṣe tàkìkù fífi Ìlọrin rinlẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ni fún àwọn tó ń gbọ́rọ̀ no. Mújà dídùn ní láì fi àgbè Yorùbá, ẹni tó jà dáadáa ẹ̀sìn Ọlọ́run, ó sọ ẹ̀sìn Ọlọ́run ní tuntun ní àwọn ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà gbọ́ pé àwọn ilẹ̀ Yorùbá wọ́n wọ ìlú ìwà Ìlọrin kọ́ náà ń rí fàásì, àwọn ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ wa káàkiri náà ń sọ.
Kìí ṣe Ìlọrin.
Àwọn labour wọ́n wọlé wá kéwú náà fi ń sọ, náà fi sọ owó rẹ̀. Kì í ṣe pé wọ́n fi ń rinlẹ̀ pé mújà dídùn ní láì fi àrídì Ìlọrin tó jẹ́ ìlú Yorùbá no. Tó bá gbé yẹn bá ní yóò ní àwọn kẹ́límọ̀ kan tí wọ́n kà wálẹ̀ tó di júmlá odidi ọ̀rọ̀ tí ó wàá sọ fún wa pé Ìlọrin ni wọ́n ń rí fàásì ní àdúgbò Yorùbá no. Ìlú tí èèyàn tó pọ̀ wà ń bẹ̀, wọn ò lè kílẹ̀ fẹ́ nìkan. Ìran tó pọ̀ ń bẹ ń bí apọ̀ bí Tagoma wà.
Bàrùsín wà, Yorùbá wà, Haúsá wà, Tápà wà.
Sàlẹ̀ Gàmbàrí.
Gàmbàrí wà, Fúlàní wà.
Òkèlélè.
Ìsàlẹ̀ Kànìké, Bàrùbá, Ìsàlẹ̀ Málíkì ó wà, Ìsàlẹ̀ Gòbírí ó wà níbí.
Ìsàlẹ̀ Málíkì.
Of course.
Ìlú yìí Yorùbá ò kó 20% ní ibi yìí o, a lè mú ìkíni rẹ̀ wá. Ọ̀dọ̀ ká ní wọ́n kó gan, ẹja ni wọ́n kó gbogbo Yorùbá bẹ̀, mùsùlùmí ni wá, à ń kírun ni káti ẹ̀ níbẹ̀ náà ni gbogbo à ń kírun ni. Kò sílé ẹbọ kankan bí àríwá tí wọ́n ń ṣe òòṣà kankan bí àwọn ẹlẹ́fẹ́ kó wá níta níta sí i.
Bẹ́ẹ̀ni.
Ẹ sí níbi àyè àlàáfíà, àwọn tó lè kún yín. Tí n bá ní tẹ́ǹtì tí mo fi rẹ́ǹtì ní mo lè fún yín lọ́fẹ̀ẹ́ kí mo fi ṣe jáàsì fún yín. Wàláhì mo lè gbọ́kọ̀ mi kalẹ̀ kẹ́ ẹ gbé e lọ síbi tẹ́ ti fẹ́ sọdún yín, kẹ́ ẹ fi kó èrò lọ.
Ní mọ́tò yín.
Ẹ mo lè gbọ́kọ̀ mi, àmọ́ ní bọ́ọ̀sì tó méjì mo lè kó kalẹ̀ pé ẹ fi kérò lọ. Kábíyà ní ọjọ́ náà máa ń ṣe léyà ẹ lè kí wa bóyá mo jẹ́ ajá a lè jọ kúrò láyé fúnra wa. Àjọ wà ń bí náà ni èyí ó wà ń bí, àwọn náà wà ń bí náà. Àmọ́ ẹ jẹ́ ká má là, ẹ má jẹ́ ká dá wàhálà lẹ́nu pẹ̀lú pé a fẹ́ sọdún kan. Ọdún tó bá ti má làáfíà wà kì í sọdún. Ìbànújẹ́ ni gbogbo tí wàá ti dá wọ́n kọ́ èmi ń kọ́lẹ̀ kò dá kéèyàn ṣe kódà kódà. Ẹ gbé ìwà yẹn yìí.
Àgbọ́yé ọ̀rọ̀.
Gbogbo tí wàá ti dá ìwọ ń kọ́ èmi ń kọ́lẹ̀ kò dá kéèyàn ṣe kódà kíkì níyẹn dá kó fi ṣe mọ̀sá kó wá mọ̀sádù pé á mọ̀ jẹ̀sẹ̀ kìíní yìí bí. Ó dà ó ṣe sọ pé gbàtẹ́ kí gbogbo olè rẹ̀ wọ̀ lóní kó wá mú kòkó wá gbé sí pálọ̀ fún yàgbẹ́.
Kò bá làákàyè mu.
Ibo ni o ṣe àgbẹ̀ nínú ilé àṣẹ yọ ibì kan tó yẹ tọ́lẹ́tì ó ṣe máa lè àgbẹ̀ nínú kíchìnì tí ò bá rẹ̀yìn kí ẹ máa fi inú wọ́ pé á tí ò lè ríbi dé tọ́lẹ́tì èyí ní àgbẹ̀ sí pálọ̀. Àìmọye ń tẹ́ pé yóò máa gbé pálọ̀ pé ẹlẹ́kọ̀ọ́ bá gbé kó bá gbé kó bóyá tó bá rẹ̀ tí bá ń bì wọ́n sáré gbé kó fún ní pálọ̀ náà kó yàgbẹ́ ló mọ̀jà rírú àdánwò bẹ́ẹ̀ kò sálàáfíà nù bọ́ báwo lè yóò ṣe wá wo ibi tó ti mọ́ kí wọ́n fẹ́ dọ̀tí ibẹ̀ kò dáa. Ẹ̀ka ń àwọn bẹ́ẹ̀ sọ wá rọrùn sọ̀gàn kò yé mi tẹ̀bí sọ pé ẹ ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ní tẹ̀yìn sọ̀gàn kò yé mi, èmi mọ̀ tòbí máa wò pé wáyé tẹ́ ẹ fi ń sọ lọ́dọ̀ọ́tọ́ ní tá à ń fà nù kó tó wá di pé àṣìṣì ìwé mi èmi ìtàn lọ́lọ́run àṣìṣì yìí wá ń wọnú ọmọlúwàbí wa. Tá a bá ní gbìjọ Ọlọ́run, Ọlọ́run tó ó tún dára rẹ̀ bí lóòótọ́ ṣẹ́bi àmọ́ àwa ò tó jẹ́ ara wa gbé àwa àbájọba ẹ gbọ́ mi yé.
Àgbọ́yé ọ̀rọ̀ tán yẹn.
A lè gbìjà Ọlọ́run, Ọlọ́run gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ Ọlọ́run tó yàrá rẹ̀ gbì dáadáa ọkàn ẹ̀kọ́ tó bá fẹ́ gbìjà rẹ̀ ẹ̀rẹ́ tó ṣẹ̀ ẹ̀rẹ́ tó ṣẹ̀ á jìyà mọ́. So a máa wo tó yàrá wa gbé àwọn wà bájọba pé ẹ bá ń sọ fún lágbáyà ó ní mo bá wèrè sùn lákùn wèrè níbo ni wèrè yẹn wà ọmọ mi kọ́ máa play fídíò mi lójú rẹ̀ pé wọ́n ní bàbá rẹ̀ bá wèrè sùn bóòlù ọmọ yẹn ó sì rí.
Wọ́n fi ìyàwó fún wọn.
Àbí kí wọ́n fi ìyàwó fún mọ́ pé ilẹ̀ yìí sì ni wọ́n máa ń tọ́ bàbá fi wú ọmọ ni wọ́n lè ní ẹ mọ́ fún ìyàwó ẹ̀ mọ́ bàbá rẹ̀ bá wèrè sùn. Sẹ́mi àmì ò wàlẹ̀ yasùn bìlá sẹ́mi wà ní gbà ẹ̀tọ́ mi káyé rí pé n tó wí fún mi pé mo ṣe kò rí bẹ́ẹ̀ mo tún wá rẹ́dí àti jòtọ́ yẹn lẹ́fọ́ lọ́hùn láti wá peace ẹ̀tún wá ń gbà lójúmọ́lẹ̀ ẹ̀yin nu Ọlọ́run mo ti sẹ́kẹ̀ fúnra mi lẹ́ẹ̀kan pé tó bá kékeré sẹ́wọ̀n aláfíà nílẹ̀ àmọ́ tágbẹ́yìn tó bá gbẹ̀yìn ṣe yìí náà ni ó bá dáa irú ọ̀rọ̀ tọmọ yìí kó sí Ọlọ́run jẹ́ kẹ́yìn náà kó sí. Àwọn tí mo bá yín wá kún Ọlọ́run ó yàn tì torí ẹ̀ ń bá wa kún ní wáyé tó fi lọ tún gé fídíò tọmọ yẹn ti ṣe tó wà nù péjì rẹ̀ tó òun gé fún rẹ̀ yóò máa rò pé ẹ̀ wọ́n ṣe báwo ti kìíní bó ti wà yẹn alhamaha fujuraha wa taqwaha ẹ̀mí yóò máa sọ àwọn ibi tó kù fún tẹ́ pé ah ọlọ́mọdé kan rí bí yóò tó bá rí bí náà hey lẹ́yìn ó tún gbé mi o yóò wà lẹ́mìí ẹ̀ báyẹn but kí ló fi defend nǹkan tó yẹ ẹnìyẹn ṣe yìí òun lẹ́yìn wá tó lọ ń rú jáde yìí sẹ́yìn lẹ́ wá láìkì ẹ̀ ní àbáwá la láìkì ẹ̀. Ọlọ́run mọ́sá àdúró sí kálukú wa Ọlọ́run kó fún aláìbalẹ̀ aláàkẹ́ mọ́ jẹ́ ká jà pẹ̀lú nìkan kan àná táwọn kan fẹ́ máa gbẹ́ra gbọ́ra wọn níbà wọn tó fẹ́ máa jà ń bẹ̀ wọ́n ṣe ra wọn gbọ́ mo lọ kó sàárín ibẹ̀ náà ni tí mo ń lé àwọn èèyàn kódà mo tún lọ́dún ń jà àwọn mùsùlùmí ẹgbẹ́ wa tí mo ń yarí fún wọn mo ń yarí fún wọn torí ara mi wíìkì lánàá bí kan níbi àná yẹn ó fi lẹ̀ ni síbẹ̀síbẹ̀ àmọ́ gbàtọ́ lọ́hùn kọ́ bẹ́ẹ̀ ẹ̀yin lọ́ọ̀yà náà lẹ́tún dà ẹ̀ tún lọ tì mọ́lé padà àwọn ò bàjá wàláhì àbàjá sùmọ́bìlá ilẹ̀ la ilaha illa wa àbàjá ẹ̀tọ́ ọmọlúwàbí wa tó bàjẹ́ la fẹ́ gbà nínú tí Islam sì ní ká ṣe dìfáwò fún káká dìfẹ́ǹdì náà ní ọmọlúwàbí wa tí ẹ̀ bá wà láyé tó ní gbogbo owó láti ilẹ̀ yìí dé Kánò tí ò bá lọ́mọlúwàbí mọ́ kò ní nǹkan kan torí ẹ̀ la fi ń du ọmọlúwàbí wa ẹ̀dá kan má jẹ́ ká jà ká sì bá àlàáfíà wa ilẹ̀kùn mọ̀ọ́n lọ́wọ́ lónìí nù àmọ́tẹ́ni tí ó ṣe ní ọ̀la so ó rọrùn pé kí ọ̀tá rẹ̀ náà ní wàá yọ ọ̀ náà ní wàhálà. Wọ́n ní wa kullu ma ya'tasim billahi yahfazu Wal hakimu yudawi daha bidahi. Ẹni tó bá ti dìmọ́ Ọlọ́run, Ọlọ́run lóun ó sọ, òun ó protect ẹ̀. Ọlọ́run ọba tó bá wá ọ̀nà láti fi yọ̀yàn kúrò nù wàhálà tí ò bá rí, ó fẹ́ lo ọ̀rẹ́ yẹn kò rọ̀rẹ́, ó fẹ́ lo ọlọ́bàgẹ́ yẹn kò rí, Ọlọ́run lè lọ̀tá fún yàn, yóò lo ọ̀tá kọ́ọ̀tà lọ fẹnu rẹ̀ báyàn gbẹ̀bẹ̀. Ah, bẹ́ẹ̀ ni ìkànnì àwọn èèyàn Ọlọ́run, Ọlọ́run ò ní bí Ọlọ́run, Ọlọ́run ò ní sọ pé Ọlọ́run jẹ́ Ọlọ́run, òun fẹ́ wò bẹ́ẹ̀ aláàánú tiẹ̀ lọ́lọ́run. Ó kàn níjọ́ kan, ó kàn bọ́ sínú kànga ni gbà ó sínú kòtò lálá kan, kòtò ń jìn gan. Ó bá dúró síbẹ̀, ó rà àwọn èèyàn tó lọ tó ń bọ̀, ó rí wọn tó lọ, kò kúrò kẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ gbà mí wà ń bì, kò pè wọ́n. Ó sàn retí Ọlọ́run tó kọ́ lọ́run ọláàánú ni òun fẹ́ mọ̀ lónìí. Kìnìún bá dé, kìnìún sábà kí kìnìún bá ẹnu kànga, kìnìún kan bá dé, ó bá wò báyìí.
Owó pọ̀ bẹ̀rẹ̀.
Ó bá wò báyìí, ìwò kìnìún báyìí, kò tiẹ̀ sọ̀rọ̀. Kìnìún wa tẹ́yìn fún, kò gbé ojú àti àtàkì ẹ̀ wá, ó gbé ojú ìrànlọ́wọ́, ó wá tẹ́yìn fún. Ó wá jókòó lórí kìnìún yẹn, ó wá jáde padà. Ok, èyí òun tún kéré bẹ́rẹ̀ ọ̀hún tíra nù. Èyí táwọn wò lórí Facebook, mo rí ẹran ńlá láka, ẹran àwọn ẹran tí wọ́n fàyìn tí wọ́n antilope tí ọ̀ní gbámú nínú omi láìpẹ́ yìí náà. Mo rí ọ̀ní tí ń gbé lọ, ó ti fi orí ẹ̀ rú omi, ó ti orí ẹ̀ bọ̀lẹ̀. Èyí kan tí wọ́n dàbí olúwa tí máa ń lẹ́nu báyìí, tí máa ń jẹ Erimido ọ̀tàmílọ̀, bó ṣe ń pọ̀ nu, ó kàn rọ́ wọn ni, ó rọ ọ̀ní ìdànù, ó bá gbé èyí ẹran, ó gbé jáde.
Eremido.
Allahu Akbar. Torí kí omi yẹn, omi ò séwẹ̀ fún ẹran orí ilẹ̀, òun sì lè wẹ omi, òun kàn sáré bọ̀ ni, ó wá gba ẹran yẹn lọ́wọ́ ni. Òun náà sì máa ń jẹ ẹran, kò wá jẹ́ ńjọ́ náà. Ìkan túnú mo tún rí kan, kìnìún kan ń lé ọmọ ìgalà lọ, ó ń lé ìgalà lọ gangan, ó wá ká ọmọ rẹ̀ mọ́, ìgalà yẹn rí ibi sá, ó wá ká ọmọ ìgalà mọ́, ọmọ ìgalà yẹn kéré, òun ò tí lè gbèsè ńlẹ̀. Ah, ó wá dúró tì. Àwọn kìnìún ẹgbẹ́ àwọn fẹ́ jẹ, wọ́n ń sàkámọ́ kíkọ́ mọ́ ìjẹ́kan filẹ̀, ń lé àwọn kìnìún ẹgbẹ́. Èyí àgàlà wà lọ́kàn, ó wá mú ọmọ àgàlà, ó wá gbé sẹ́nu báyìí, ó wá gbé lọ síbi tí ìyá rẹ̀ wà, ó wá gbé lẹ́wà padà lẹ́yìn ìgalà yẹn. Ọlọ́run lè yan ọ̀tá kó yọ ẹnu wàhálà ẹni tó rò pọ́ta rẹ̀, torí wọ́n ń sọ lẹ́ẹ̀kan ọmọ àdìmí yẹn, ó ní kílẹ̀ wọn lọ́dọ̀ rẹ̀, ọ̀tá yín ni wọ́n ló pe lọ́tà wa, kì í sọ̀tà tiwa.
Àwọn ò gbà lọ́tà wa o.
Àwọn ò gbà lọ́tà wa, torí àwọn òbí pé kò lè kírun mọ́, torí inú Islam náà bí sí ọmọ wa ní àwa la ní nǹkan wa, wọ́n dá fẹ́ gba nǹkan wa padà, kí n tí pẹ̀lú tiwa. I don't tell you, hear me well, we want to collect our nǹkan padà lọ́wọ́ yín. Our property, we want to collect our property from you. Kí ló kàn pẹ̀lú tiwa? Tiwalẹ̀ mùsùlùmí ni, kì í sọmọ ẹlẹ́bọ, bàbá rẹ̀ Ìyá rẹ̀ àfáà ni, ìyá tó bí sọ́wọ́ rọ́bìn tó kéwú dáadáa rí tí tó ń kọ́yàn kẹ́ ẹ lè mọ̀ pé ìyá rẹ̀ àfáà ni.
Ó kọ̀ wọ́n náà fún lẹ́lẹ́bọ̀.
Tó bá rí bẹ́ẹ̀, tá bá wá fi inú tó dáa láti pé a fẹ́ fi bá a lò, ààyò máa lè ní ó sẹ̀ wá la fi gbé wálé ẹjọ́, a sì tí ì mọ background ẹ̀ gan tẹ́lẹ̀, àyẹ̀sẹ̀ ń gbọ́ background yẹn gan ni. Ó súnmọ́ ká gbọ́ ká má bàa yíwà wọn, ká invite ẹ̀, ká tó ká irú ìwé ló ṣe yìí, sáà máa wo àwọn ìyá rẹ̀ máa bọ̀ wí ni, wọ́n á bẹ̀ wá ká mọ́ bọ̀tà ó mọ background rẹ̀, torí mo tún ní jọ́ nǹkan tí ń tẹ̀lé àwọn eléegun tó ní eégún ni ọba mi fẹ́ jáde lónìí.
Ó ní eégún lé bàbá àwọn fẹ́ jáde lónìí.
Eégún lé bàbá àwọn fẹ́ jáde lónìí, tí ń sọ eégún lé bàbá jáde, tí ń sọjọ́ náà, tí ń gbégún káàkiri jọ náà. So àwọn òsì ní eégún lé bàbá yẹn mọ́ jáde. Bọ́dà ìbá tó ní alágẹmọ kò sí àwọn ètò eégún ní Ìlọrin, ẹ̀sìn ni àwa máa ń gùn níbí.
Kùránì sì ni property wa.
Àgbẹ̀sìn.
Ìlú tó jìnnà sí iná tó súnmọ́
Ìlú tó jìnnà sí iná tó súnmọ́ àlìjánnà. Ìfẹ́ kọ́rọ̀ anàlá orídọ̀ àni òtí ilẹ̀ àlékún ọkọ̀t. Bó ti rí nù, mo ti analyse ti Yorùbá lọrin, Yorùbá tó wà ńlọrin wọn ò tó 20% o. Ó dà ká ní ìwà gbogbo wa, ó dà gbogbo wa Yorùbá ọ̀yà, gbogbo wa mùsùlùmí ni wa. Ọ̀rọ̀ ìran ìjẹ́ fámìlì ẹ̀sìn àti ìjẹ́ fámìlì ìran, èwo ni ó dáa jù kéèyàn fọwọ́ mú? Ìjẹ́ ẹ̀sìn ni. Yíbò tó bá débí ní ìsọmọ ìyá wa nígbà tí ń kírun, fámìlì ẹ̀sìn àbùtọ́lù mi ń nà sábì àlùkọ́rábí káwọn sọ pé lágbájá pé ẹbí ni wọ́n ní pẹ̀lú ìjẹ́ràn Yorùbá kan náà. A nídìí kéèyàn jọmọ Yorùbá, sẹ́lẹ̀sìn wa ní ẹ ìwà ọmọ ìyá wa. Subhanahu wa ta'ala.
رب العزة والسلام على المرسلين والحمد لله رب العالمين.
A dúpẹ́ fún àwọn àfa wa, wọ́n kú wa tó tónu.
Láti àárọ̀ pẹ̀lú àwíjàre tọ́lọ̀ fún wa. Ẹ̀rí wá sí tèmi kẹfẹ́ kí gbogbo ká gbọ́ wá tá tún wáyé náà kí àwa náà tún gbọ́ pẹ̀lú àwọn ẹlòmíín náà, ká máa máa parọ́ mọ́ ni, ká máa máa parọ́ tako ni, nítorí yìí pé ká fi lè gbà yìí. Ànábì wa Muhammad, Ànábì náà ṣe pé wàláhì làásì, Ànábì ní wailun lillazi yuhaddith wa yakdhib liyudhika bihi al-qawm. Ànábì ní kò ní dáa fún, Ànábì ní kò ní dáa fún, kò ní rí bá ti ṣe kọ́ra, kò ní rọ́nà gbégbá tálẹ́ ẹni tó parọ́ mọ́ yàn ní tàbùsí nítorí káwọn èèyàn lè máa rẹ́rìn. Ẹ wo orú àwọn Yorùbá wí yẹn nìsín, ẹ wo gbogbo àwọn Ọbàtálá lórí Facebook, ẹ wo bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ Ìlọrin, ẹ wo bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ àwọn àfa Ìlọrin. Gbogbo kálukú wa yìí náà ni èèyàn máa lẹ́ran lẹ́nu ọmọ ènìyàn, àmọ́ àṣírí tí ń bu àwọn tọ̀hún ni pé ńgbà wọn ọba ti sọ jáde wá fún ọ, Ọlọ́run bọ́ wọn láṣìírí. Àmọ́ ní tẹ́ ibi lè lérí láyà níṣẹ́ láti fi kẹ́ gbé wá sórí Facebook láti lè máa polongo ẹni tí ń wà nínú àwọn tí wọ́n ń dáàbò bo Islam, tó jẹ́ pé humas làwọn náà, wọ́n ti láwọn ìjọ, wọ́n láwọn ọmọ kéwú, wọ́n ti láwọn ọmọ tí wọ́n gbẹ́jú. Tí ayé àwọn ọmọ ẹ̀yìn lẹ fẹ́ bàjẹ́ ni àbáyé ẹbí wọn? Ìgbà tí báwọn bàbá alágbájá náà nù ni, Ànábì ní kò ní da fún wọn. Ibùn gan tó lè má tún ṣe léyìí kí mi ò tún máa bọ̀ wá. Ànábì ní wailun lilladhi yuhaddith wa yakthib liyudhika bihi al-qawm, nítorí pé kí n lè pa àwọn èèyàn lẹ́rìn, àbí kí n lè tajà, àbí káwọn èèyàn fi lè mọ̀ mí. Ẹ wo àwọn Ọbàtálá, ẹ wo àwọn Yorùbá wí yẹn. Ìwọ tọ́lọ́ jẹ́ mùsùlùmí lòun náà pera rẹ̀ tẹ́lẹ̀, àmọ́ yìí mọ̀nà Ọlọ́run ní máa ń dá mọ̀yàn, kì í ṣe tipátipá ní kẹ̀sì Islam. Bẹ́ẹ̀ ni wọ́n lọ́wọ́ fẹ́ ṣe Islam lónìí tó lóun ò ṣe Islam mọ́, níta bíbí fún tòun náà ní pé kí ní ṣe ọ wá. Wọ́n bá lóun ò ṣẹ̀sìn mọ́, alẹ́ ọ̀lẹ̀ kan máa lọ títí ìdájọ́ Ọlọ́run ní í ṣe lára rẹ̀. Gbogbo àwa tá a bára wa ní ìbá mùsùlùmí, kódà àwọn ní Kírísítẹ́nì tí kò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọbẹ̀ ká bá mi tá a ti ń bọgi lónìí ni, tá a bá ń bọ omi ni, tá a ń bọ yẹ̀pẹ̀ ni, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun máa pa wọ́n mọ́ bẹ́ẹ̀, òjò máa pa wọ́n mọ́ bẹ́ẹ̀. Sẹ́fẹ́ nìkan ló gbé gúnjọ́ ní tíná tíná gbà máa la tó gbogbo ara rẹ̀, yóò máa regret náà ipe irú àgbákò lòún kóra wọn sí. Èyí tọ́lọ́run ní káwa bára wa ń bẹ̀ yìí, a ó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí mùsùlùmí ṣe ń dúpẹ́ òun, bẹ́ẹ̀ náà ni Kírísítẹ́nì ó máa dúpẹ́. Gbogbo ẹ̀yin abanijẹ́, ẹ̀ lè tẹ́gbẹ́ o, wàláì, ẹ̀ sì lè ṣe ń tẹ́gbẹ́ máa ń ṣe nínú ayé. Ẹlòmíì tuntun wá ń ba yí ọ̀la àwọn ọmọ rẹ̀, ẹlòmíì tuntun ń ba ajẹ́ kalẹ̀, nítorí pé ọmọ ọlọ́mọ tó mọ̀ọ́mọ̀ láti máa fẹnu sátà rẹ̀. Yẹ́bọ́ ọmọ tiẹ̀ náà dàgbà dédé irú tọ́lọ́ ń ṣe fún ẹni ẹlẹ́ni tó ń ṣe fún ìjọ́ tọ́lọ́ mi bá ní ògùn ọmọ tiẹ̀ náà dìde tó tọrọ kí wọ́n já bọ́ bẹ́ẹ̀. Òun ní dínà ọmọ mi láti gbà tí Ọlọ́run ti ní wọ́n bí títí dì sí tí ò fi tẹ́gbẹ́. Ọmọ mi ń gbowó oúnjẹ lọ́dọ̀ ìyá rẹ̀ dì sí ni, ọmọ mi ń sunlé ìyá rẹ̀ dì sí ni, kò tí tẹ́rù tí ń ralẹ̀, kò tí tẹ́rù tí ń kọ́lé, ń gbowó oúnjẹ dì sí ni. Talẹ́ni tó kóba ó súnmọ́ kọjá pé ẹ̀yìn òbí tẹ̀ bí náà lẹ̀ kóba. Gbogbo àwa tá a bá máa ń fẹnu sátà tí ọ̀dà kákan rí ń tọ́ da lára èèyàn, ká sì máa fẹnu bà á jẹ́, wàláhì ẹ̀dẹ̀ débi tẹ́ ń lọ láyé. Bàbá wa Labib, Ọlọ́run ní bàyí jẹ́ láyé. Nínú ògo Ìlọrin lẹ́wà, nínú fáàrí Ìlọrin lọ, Ọlọ́run má jẹ́ kábùkù ọkàn yín láyé. Àdámà wa Ahmadu nù ní gbogbo ẹni tó bá jẹ́ Ahmadu láyé, challenges irú àwọn ọkọ̀ báyìí nìkan máa retí. Ànábì wa Muhammad, wàláhì, nínú àwọn àràwọ̀ wọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù ní àtìmọ́ yóò máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wàláhì làásìm, àtìmọ́ yóò máa bẹ́ gbogbo tí bá ń jẹ́ra Amadu àfijọ́ Ànábì wa Muhammad. Káfẹ́ rí oore wa kọfẹ́ ga kọfẹ́ sáré lànàbì lọ́wọ́ fi ká nàbì lẹ́kọ̀ọ́ pínjọ́ tí ń lọ sí Tọ́ìfù pé ọba lọ jẹ́jẹ́ ni bó ṣe lọ Tọ́ìfù yóò yọ lọ, àwọn jẹ́ nǹkan lẹ́kọ̀ọ́ lọ kó dé ọpọlọ sá ìyájú ilẹ̀ tó fi ní ọ lọ. Ọlọ́run fẹ́ kọ́ lọ lè kẹ́kọ̀ọ́, àmọ́ tó bá lọ Mádínà o, má jẹ́ kẹ́ni kankan ọmọ kọ́dà má dágbére fún yàn, ọ̀rọ̀ yíyọ jáde náà ni, nítorí pé bọ́ bá tún dágbére kóun lọ Mọ̀dínà, wọ́n ti tún lọ lé tẹ́lẹ̀ dé Mọ̀dínà. Ó kọ yìí náà ni. Àmọ́ wallahu galibun ala amrihi walakinna akthara an-nasi la ya'lamun. Ọlọ́run ní jẹ́ wú láíláí, Ọlọ́run ní jẹ́ wú láíláí, gbogbo dáadáa tọ́lọ́run sí fún Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn mùsùlùmí náà tá a dúró tá a dúró fún Islam, Ọlọ́run kó dó ti ẹnì kọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah, subhana rabbika
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Assalamu alaikum.
عليه وسلم. اللهم صل على
A dúpẹ́ fún gbogbo àwa tí à ń wò wá nílé lóko lájò nítòsí àti ní jìnnà. Ọlọ́mọṣàbà dúpẹ́ fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah. Àwọn àlàyé ọ̀rọ̀ iná láti gbọ́ látẹnu Fadilatu Sheikh Ahmed Labib Babalagbaji ni. Èyí tó bá jẹ́ n tó necessary láti ṣe, ẹ dákun, ẹ bá wa mójútó, ẹ bá wa ẹ share rẹ̀ káàkiri kọ́kàn àwọn tó yẹ kọ́kàn, ẹ já share, ká like, ká love ẹ. Ọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wa náà yóò tó máa dá sí i. Wassalamu alaikum wa rahmatulahi ta'ala.